Bí ó ti kù bíi wákàtí 13 sí ìbò ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ògùn fún àwọn èèyàn láti yan alága àti àwọn aṣojú wọn ní àwọn agbègbè wọn. Àjọ OGSIEC ti ìpínlẹ̀ Ògùn tí ó ń ṣe agbátẹrù ìdìbò ọ̀hún àti àwọn tó lẹ́ẹ̀kan tí ń ṣe iṣẹ́ takuntakun láti rí i dájú pé ohun gbogbo lọ déédé fún àṣeyọrí ìbò náà. Ní olú iléeṣẹ́ àjọ Ogun State Independent Electoral Commission, OGSIEC, tí ó wà lókèlèwó lábẹ́òkúta. Àbẹ̀wò síbẹ̀ ṣe àfihàn wípé iṣẹ́ ti ń lọ ní pẹrẹu bí àwọn ènìyàn tí ó jẹ́ òṣìṣẹ́ níbẹ̀ àti àwọn tó lè kàn ti ń ṣiṣẹ́ fún àṣeyọrí ìdìbò náà. Alága àjọ ọ̀hún, Babátúndé Ọ̀ṣíbódù, sọ nípa ìfarajì àjọ náà láti ṣe àgbékalẹ̀ ìdìbò èyí tí yóò mú inú àwọn èèyàn dùn ní ìpínlẹ̀ Ògùn. Àwọn àjọ OGSIEC, àwọn ẹgbẹ́ òṣèlú àti àwọn tó lè kàn nìkan kọ́ ni ó ń ṣe ìgbáradì fún ìdìbò náà. Àwọn oníwèé ìròyìn àti àwọn àjọ tó ń rí sí ẹ̀tọ́ ọmọ ènìyàn ní ilẹ̀ wa ní àwọn aṣojú wọn pàápàá wà níkàlẹ̀ láti gba àwọn ohun èlò ìdìbò èyí tí yóò ràn wọ́n lọ́wọ́ láti wo bí ìdìbò náà ṣe lọ. Wọ́n wá rọ àwọn tó lè kàn wípé kí wọ́n ṣe ohun gbogbo ní abẹ́ òfin fún àṣeyọrí ìdìbò náà èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Ògùn. Lẹ́kan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.